Aláròye máa wí o.
Wọ́n ti mú Ridwan, ayédèrú babaláwo tó lu Mòṣúrù ní jìbìtì mílíọ̀nù 12.5 náírà sẹ́wọ̀n. Suleiman Ridwan, ẹni ọdún 31, ló ti dèrò ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà báyìí lórí ẹ̀sùn jìbìtì lílù. Ṣe ni Ridwan parọ́ fún ọkùnrin kan, Mufútàù Mòṣúrù, pé babaláwo lòun, yàtọ̀ sí iṣẹ́ àwọn tó ń gbẹ́ kànga tó ń ṣe. Nínú oṣù kejì ọdún 2025, Mòṣúrù gbé iṣẹ́ kànga ilé rẹ̀ fún un. Bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ló sọ fún onílé wípé òun rí i pé ìyá tó bí i ló fẹ́ẹ́ pa á. Lẹ́yìn náà ló sọ fún un wípé ó nílò kó ṣètùtù kan ní kíákíá láti yí ikú náà dànù. Báyìí ló bẹ̀rẹ̀ sí ní gba owó wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀ títí tí owó náà fi tó mílíọ̀nù 12.5 náírà. Nígbà tí iye Mòṣúrù ṣí pé ṣe ni Ridwan ń ṣe gbájú-ẹ̀ fún òun ló forí lé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó fi di wípé wọ́n fi páńpẹ́ ọba gbé e. Nígbà tí wọ́n gbé olùjẹ́jọ́ yìí dé kóòtù, ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn án. Lára rẹ̀ ní wípé ẹ̀sùn lílu jìbìtì àti olè jíjà. Agbèfọ́ba tó ṣe ẹjọ́ náà, Elisha Olùṣègùn, sọ wípé láàrin oṣù kejì sí ọjọ́ 15 oṣù kẹta ọdún 2025 ni olùjẹ́jọ́ hùwà náà. Ó ní ìwà náà lòdì, bẹ́ẹ̀ ló ní ìjìyà lábẹ́ abala 409 àti 410 òfin ìwà ọ̀daràn tìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí wọ́n ń lò. Lẹ́yìn atótónu agbèfọ́ba ni olùjẹ́jọ́ sọ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ májísrèétì náà, Dókítà Ayílára, pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi olùjẹ́jọ́ pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà títí di ọjọ́ 26 oṣù kẹta ọdún 2026 yìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.